Olùdásílẹ̀ ìjọ Deeper Life Christian Church, èèyàn Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì, ó mà ti sọ̀rọ̀ lórí ìṣòro tó dé bá Nàìjíríà àti ọ̀nà àbáyọ pẹ̀lú ìmọ̀ràn ńlá tó fún gbogbo ọmọ Nàìjíríà. Kì í ṣe ìròyìn mọ́ pé arákòrò okùn arákòrò ẹ̀dìẹ lórílẹ̀‐èdè lásìkò yìí pẹ̀lú bí ìnira ńlá bó ṣe gba Nàìjíríà tí ọ̀pọ̀ nǹkan gbówó lórí tó sì jẹ́ pé àtijẹ àti mu àwọn èèyàn báyìí inú ìnira ni. Kódà ọ̀pọ̀ èèyàn ni kò lè dá jẹun ẹ̀ẹ̀mejì ní ojúmọ́ mọ́. Ṣá o, nínú ọ̀sẹ̀ tá a wà yìí, ẹni Pásítọ̀ Williams Fọlọ́runṣọ́ Kúmúyì ìlú máa ṣàbẹ̀wò sí ìlú Aba ní ìpínlẹ̀ Abia ní ìmúra fún ìpàdé ìsọjí tó ń gbé káàkiri orílẹ̀-èdè yìí. Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nínú gbọ̀ngàn Aba Mega Mall tó wà ní ìlú Aba ní ìpínlẹ̀ Abia, níbẹ̀ làwọn oníròyìn ọ̀gọ̀rọ̀ oníròyìn tó wà níbẹ̀ láti béèrè pé bàbá, gẹ́gẹ́ bí ẹni tó ń bọ́lọ́run sọ̀rọ̀ tó ń ríran dáadáa, kí lẹ rí sí ọ̀rọ̀ Nàìjíríà, bí nǹkan ṣe wọ́n àti bí gbogbo ìnira bó ṣe gba Nàìjíríà yìí. Nígbà tó ń sọ̀rọ̀, Pásítọ̀ Kúmúyì ní ìnira tó dé bá Nàìjíríà yìí kì í ṣe Nàìjíríà lónìkan ló dé bá, ó ní gbogbo àgbáyé ni. Oníṣẹ́ àwọn ọmọ Nàìjíríà rò pé Nàìjíríà nìkan ni àwọn èèyàn ti ń pàdánù iṣẹ́, tí ètò ààbò dàrú, tọrọ̀ ajé náà tún mẹ́hẹ̀. Ó ní ọlá ipò ọ̀pọ̀ èèyàn ní kò í gbọ́ nípa ẹ̀. Ó ní gbogbo eléyìí náà ló ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú ńláńlá tó ju Nàìjíríà lọ lágbàáyé. Ó ní ṣùgbọ́n tí àwọn ọmọ ìlú wọn kì í pariwo síta bíi ti Nàìjíríà yìí. Ó wá gba gbogbo ọmọ Nàìjíríà ní ìmọ̀ràn. Ó ní kí wọ́n lọ nírètí ọ̀tun. Ó ní láìpẹ́ láì jìnnà òun lè fọwọ́ sọ̀yà pé nǹkan yóò yí padà. Ó ní ní oṣù díẹ̀ sẹ́yìn, ó ní iye tí wọ́n ń ṣẹ́ dọ́là kan sí náírà kan. Ó ní bàbá wò báyìí gbogbo ẹ̀ ti yàtọ̀, tó sì ní lásìkò péréte sí àsìkò yìí òun lè fọwọ́ ẹ̀ sọ̀yà ìpè nǹkan yóò yàtọ̀ tí ẹ̀kọ́ yóò sì ṣojú mọ́mọ́ fún gbogbo ọmọ Nàìjíríà.